من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
Alwazir Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú mo tún dé.
أدام الله حياة الشيخ.
Àní Gúnmi ló ń ṣe mí, Fúlàní kan ni.
Fúlàní kan ní.
Fúlàní ló ń ṣe wá, Gúnmi máa ní.
Gúnmi mà ní o.
Ẹ wá jẹ́ ká yẹra wò, ká dìde.
Ká dìde.
Ọlọ́run ó dojú tàlábòsí o.
Tàlábòsí.
Ká lè rojú sílé ayé àwa.
Ṣẹ́gbọ́n ká lè rojú sílé ayé àwa, ká lè rojú sílé ayé àwa o.
Ká lè rojú sílé ayé àwa.
Ká lè rojú sílé ayé àwa.
Ẹ̀yin tẹ́ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi ṣí àlógúnlógún, ẹ máa bá mi ṣí àlọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ wá bá mi follow page yìí. Àánú Ọlọ́run ní wọ́n gbogbo yín. Ilẹ̀ Yorùbá, ó jọ mí lójú nígbà tí kì í sàrán sí ni wọ́n rán síran Yorùbá. Ariwo Fúlàní la pariwo títí tí Old Ọ̀yọ́ Empire tó fi túká.
Allah.
Níjọ́ wọ́n ti bẹ̀rẹ̀ democracy, Yorùbá ò láriwo míì náà tá a pa tó jariwo Fúlàní lọ. Fúlàní tún dé, wọ́n tún dé, àwọn ní ẹ gbàjọba, àwọn ní ẹ ṣe gbogbo ẹ̀. Àmọ́ lẹ́ni ń kọ́, ọmọ Yorùbá ní bẹ níjọba. Ṣé kò yẹ káwa náà yẹra wa wò? Ṣé kò yẹ ká dìde ni? Nínú ètò Ọlọ́run, bọ́lọ́run ṣe ṣètò ayé, Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, Ọlọ́run dá ayé, ó wá mú ayé, ó fi sí ọwọ́ àwọn tó mọ̀ yìí pé wọ́n lè control.
Allah.
Ọlọ́run rí, ó rí àwọn ẹranko ńlẹ̀, kò gbé ayé lé wọn lọ́wọ́ o. Ó rí àwọn ẹyẹ oko ńlẹ̀, kò gbé ayé lé wọn lọ́wọ́. Ó rí àwọn ẹja omi nílẹ̀, kò gbé ayé lé wọn lọ́wọ́. Ó rí àwọn màláíkà, ó rí àwọn àlìjànú. Ènìyàn yìí lọ́lọ́run gbé ayé lé lọ́wọ́.
Allah.
Kí nìdí tó fi gbáyé lẹ́nìyàn lọ́wọ́? Olúwa mi gbàgbọ́ pé ènìyàn ló lè control ayé, ènìyàn ló lè ṣàtúnṣe ayé. Ìdí tọ́lọ́run fi gbé ayé lẹ́nìyàn lọ́wọ́ nìyẹn. Tó bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní inni ja'ilun fil ardi khalifa.
إني جاعل في الأرض خليفة.
Kàá láti bẹ̀rẹ̀.
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة.
Ọlọ́run sọ nínú Al-Qur'an, Ọlọ́run ní nípìnlẹ̀ káyé ó tó máa jayé, kéèyàn ó tó bá rẹ̀ láàrin ayé, òun Ọlọ́run pè pàdé gbogbo ayé tí ń bẹ nígbà náà. Ọlọ́run pè àwọn màláìkà, Ọlọ́run pè Ṣàìtọ́n tó jẹ́ ọ̀gá àwọn àlìjànú, Ọlọ́run pè Ádámà tó jẹ́ baba ńlá àwọn ènìyàn. Ọba mi ní inni ja'ilun fil ardi khalifa.
خليفة.
Èmi Ọlọ́run mo fẹ́ dá àròlé kan sórílẹ̀. I want to create a viceroy. I want to put a viceroy in the control of the world.
قالوا أتجعل فيها من يفسد
Man yufsidu fiha wa yasfiku dimaa. Ọwọ́ àbí Ọlọ́run léèrè, ìyẹn kọ́ ni mo fẹ́ lò. Ntíbi tí mo ń lọ ni wípé Ọlọ́run gbé ayé, ó gbé lé níyàn lọ́wọ́ torí pọ́bà mi rò pé a ní wisdom. We are endowed with what it takes to control the world. Ntí ń jẹ́ nìyàn, gbogbo ń tá a fi control ayé, ènìyàn nìkan la kó sọ́pọ̀lọ́ ẹ̀. Ẹ̀dá wa dáyé, látìgbà tá a ti dáyé, ayé ò rí bákan náà mọ́. Níjọ́ tí Ádámù ti wọ orílẹ̀ ayé, ayé ò rí bákan náà mọ́.
Allah.
We are improving the world generation upon generation. Ìran kan dé, ìran kan lọ, gbogbo wa là ń improve ayé. Ló máa ń jẹ́ kó jọ mí lójú táwọn kan bá ń pẹ̀gàn àwọn kan, tẹ́ ń yẹ̀yẹ́ àwọn kan, bóyá nítorí ọ̀rọ̀ ẹ̀sìn, nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Gbogbo wa la jọ contribute sáyé. Ayé ò dáa tó báyìí nítorí ẹ̀sìn kan. Ayé ò dáa tó báyìí nítorí ìran kan. Ayé ò easy láti gbé tó báyìí nítorí àwọn ìjọ kan. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Gbogbo generation tó ń wá láti gba ayé ti bẹ̀rẹ̀, òun kálukú improve ẹ̀. Ànábì Ádámọ̀, ìwọ̀nba improvement tó lè fàyè, ó ṣe kó tó lọ. Àwọn àrọ́mọdọ́mọ Ádámọ̀ dé.
Ìyẹn la bá lọ títí tá a fi bá dé Stone Age. Ìgbà tó di Stone Age, àwọn ni wọ́n mú iná, fire, àwọn ni wọ́n wọnú ayé. Majority invention tí wọ́n ń ṣe, accidental ni. Wọ́n mú òkúta náà fi sára wọn náà rí pé nǹkan kan sá nínú ẹ̀. Wọ́n fi koríko gbígbẹ sáàrin ẹ̀, ọ̀làna ẹran tí wọ́n ń jẹ ní tútù, wọ́n fi sórí iná yẹn, wọ́n fi rà á, wọ́n tẹ̀sí ẹ̀ wò, wọ́n rí pé léyìí dùn yàtọ̀. Bí iná ṣe dá yóò jù bẹ́ẹ̀ yẹn lọ. Bá a ṣe rí iná láti fi pìpì àwọn oúnjẹ láyé nìyẹn. Stone Age lọ, oríṣiríṣi age ní wá, òǹkàlùkù improve ayé, ó fi wá dé age ti Anabi Isa, Anabi Jésù. Ìgbà tí Jésù dé, àwọn anabi oríṣiríṣi ní wọ́n ti lọ síwájú Isa. Ìgbà tí Isa dé, òun náà improve ẹ̀ lórí ìwà, ó improve ẹ̀ lórí ìṣesí ènìyàn sí Ọlọ́run àti ènìyàn ẹ̀dá ẹgbẹ́ ẹ̀. Òun náà kúrò láyé, ó bá tiẹ̀ lọ. Àwọn míì tún dé. Bí Kùránì ṣe sọ wípé kò tí ì kú dè ní àárọ̀ yìí, má kọ́tàlú wa má sọ́làbù walakin subbiha lah. Àmọ́ kí n má bàa contradict torí àwọn alábòsí ló jẹ́ kí n sáré mú àyà yẹn wá. Kí ni tí mo fẹ́ lò bẹ́ẹ̀? Ànábì wa Muhammad wá dé.
Sallallahu alayhi wa sallam.
Ìgbà dé, ìgbà Isa lọ tán, àwọn ẹlẹ́sìn Christianity, wọ́n ní contribution tán contribute sáyé. Majority ti ń jẹ́ hospital lẹ́nu, standard hospital tá ń lò láyé lẹ́nu, ara àgbékalẹ̀ ọwọ́ àwọn ẹlẹ́sìn Christianity ni. Ìgbà tí wọ́n rí miracle lò mọ́ bíi ti Jésù, wọ́n wá wò wípé ẹja kọ́lé kan ká máa tọ́jú àwọn ènìyàn, káwọn èèyàn máa gbà wòsàn. Kò sí miracle mọ́. Ibi miracle kù sí ni tó o bá sick, wàá gbà wòsàn. Tó o bá sick tọkàn, o lè lọ bá wòlíì rẹ, àmọ́ tó o bá sick ara, ibi tó wà ní. The modern day Western education, àwọn ni wọ́n improve ẹ̀. Ara àṣeyọrí Christianity ni. Ara àṣeyọrí Christianity òun lọ̀rọ̀ slave trade bó ṣe wọlé. Apá kan wọ́n mọ̀ nípa ẹ̀, àmọ́ abolish ẹ̀, bí wọ́n ṣe abolish slave trade, ara àṣeyọrí wọn ni. Àtàṣeyọrí tó pọ̀ tẹ̀sìn Christianity náà contribute sáyé, bẹ́sìn Jew náà ṣe contribute sáyé, táwọn Judaism contribute sáyé, bẹ́ẹ̀ náà làwọn Christianity àwọn náà contribute sáyé. Ló jẹ́ kí n sọ wípé ayé yìí ọ̀wà fẹ́ nìkan o. Gbogbo wájọ contribute bá a ṣe jọ gbé bẹ̀ tí a fi rọrùn ni. Ẹnìkan wà á lè dé kó sọ pé òun nìkan ló ń láyé. Kò possible, kò lè ṣeé ṣe. Àní lágbájá ló ń ṣe mí tàmọ̀dò ni.
Tàmọ̀dò ni.
Fúlàní ló ń ṣe wá.
Gùn mímọ́ ni.
Ẹ wá jẹ́ ká yẹra wò, ká dìde.
Ká dìde.
Ọlọ́run ó dojú tàlábòsí.
Tàlábòsí o, ká lè rojú sílé ayé àwa. Ká lè rojú sílé ayé àwa. Ká lè rojú sílé ayé àwa o.
Ká lè rojú sílé ayé àwa.
Ká lè rojú sílé ayé àwa.
Àwa dìfì màbúdá mìnà sígárì.
Wàmúdàmú nàrímí mùsítẹ́sígàrí sàràrè. Wàmúdàmú nàrímí mùsítẹ́sígàrí sàràrè.
Kúlẹ̀ àwa dìfì.
Kúlólè àwa
Gbogbo development ayé, oríire ayé, orí burúkú ayé.
Màbúdà
Díẹ̀ díẹ̀ náà ní méjèèjì bẹ̀rẹ̀, àtoríire àtorí burúkú. Díẹ̀ díẹ̀, wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ ni ó máa bẹ̀rẹ̀.
Allah.
Aeroplane tí ń sáré burúkú lọ láfẹ́fẹ́ níbi kó bẹ̀rẹ̀ bí ó bẹ̀rẹ̀ bí àlá, díẹ̀ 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 díẹ̀.
Kúlólè àwa dìfì màbúdà mìnà sígàrí.
Gbogbo ìṣẹ̀lẹ̀ ayé ó bẹ̀rẹ̀ láti bí kékeré ni. Wàmúdọ̀mù náà rí.
Nẹ́rìmí mùsídẹ́sígàrí sàràrè. Wàmúdàmú nàrímí mùsítẹ́sígàrí sàràrè.
Kí ni nǹkan tí mo bá débẹ̀ ni pé ìgbà tó di ayé Islam, Anabi wa Muhammad, anabi bá àwọn nǹkan kan tó jẹ́ pé àwọn tí wọn kì í ṣe mùsùlùmí, àwọn pagans ilẹ̀ Lárúbáwá, ó bá àwọn nǹkan kan tí wọ́n ń pè lórúkọ, kò change orúkọ yẹn o. Lára ẹ̀ nílùú Mákà wà, anabi ò change ẹ̀ o, torí pé nǹkan yẹn ò interfere pẹ̀lú ẹ̀sìn monotheism, ẹ̀sìn ọ̀kan ṣoṣo lọ́lọ́run tó gbé dání. Orúkọ yẹn ò interfere pẹ̀lú ẹ̀, ó maintain ẹ̀. Kódà ilé Olúwa Kahaba, Tá ń pè ní Kaaba, anabi gbà tẹ́ ń pè ní Kaaba ni, kò change ẹ̀. Sọfà wal Marwata, anabi bá bẹ́ẹ̀ ni, kò change ẹ̀. Orúkọ Allah, bí àwọn anabi Ọlọ́run ṣe ń pè bọ̀ láti bẹ̀rẹ̀ ayé, orúkọ Allah ti wá di general language gbogbo ayé kánabi tó dé nílẹ̀ Lárúbáwá ńgbà náà. Anabi ò change ẹ̀, toró gbọ́ pé ọba tó bá ń sọ̀rọ̀, orúkọ tí wọ́n gbé ga jù nínú gbogbo orúkọ tí jẹ́ Allah ló pera ẹ̀, kò change ẹ̀. Islam wá dé, nínú àwọn tí wọ́n kọ́kọ́ encourage ká máa ka nǹkan láyé, ká máa kàwé, ká máa kàwé, Islam jẹ́ kan. Ká máa tọ́ kéwú, Islam jẹ́ kan. Ló fi jẹ́ pé Qur'an ní ta fún ànábì. Ìtumọ̀ Qur'an ní nǹkan tó máa kà from time to time, continue reading Qur'an. Nǹkan tá a máa kà ní jẹ́ Qur'ani, máa kà níwọ̀n àgbà tó o bá ti kà mọ́, ò ní gbalada. Mùsùlùmí gidi gbọ́dọ̀ máa ka Qur'ani ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà.
Kúlù lè àwádìí màbúdá mìíràn sìgárì. Wàmúnàmú náírà mi mùsẹ̀ sìgárì sàràrì. Wàmúnàmú náírà mi mùsẹ̀ sìgárì sàràrì.
Àìmọye knowledge tó jẹ́ pé Islam ló introduce ẹ̀. Ó máa ń pa mí lẹ́rìn tí mo bá rí àwọn aláìmọ̀ kan tó ń takò Islam. Ẹlòmíà béèrè pé Islam yín, kí ló ṣe fún wa gan? Ebe yìí ń lo fóònù láyé òde òní, ṣé Islam ṣe nǹkan kan fáwọn ni? Islam ṣe 25. Àní gbogbo wa lájọ contribute sáyé. When we are talking of knowledge, Islam contribute eléyìí tó pọ̀, especially in the field of poem and poetry. Lọ́wọ́ àdì dáadáa. Ìyẹn gangan wá kọ́ ni mo fẹ́ lò. Tí wọ́n bá ń sọ̀rọ̀ sáyẹ́nsì láyé, when it come to mathematics, Islam ló fẹ́ jẹ́ ìpìlẹ̀ mathematics. Ló fà tó jẹ́ pé tó o bá fẹ́ kọ nǹkan sílẹ̀ lóyìnbó, ó máa kọ from left to right. Tó o bá fẹ́ kọ nǹkan ní Lárúbáwá, from right to left. Tó o bá fẹ́ ṣe mathematics, o fẹ́ sum up, o fẹ́ subtract, o fẹ́ multiply, bí Lárúbáwá ṣe ń mú nǹkan wọn ni wọ́n náà gbọ́dọ̀ mú from right to left ló ti mú, tó láwọn ni wọ́n ní ti ń jẹ́ mathematics. Ló fà á tó jẹ́ pé algebra method, mùsùlùmí ló ní, Islam ló ní, àwọn náà introduce ẹ̀. Algebra method, ara àbẹ̀rẹ̀ mathematics ní algebra wa. Àfa Al-Khawarizm, òun ló kọ́ gbé wa lọ gbogbo ẹ̀ dáadáa. Tá a bá ń sọ̀rọ̀ nípa operation lójú, àìsàn ojú, ilẹ̀ Lárúbáwá lásìkò ìgbà tí Islam dé, ìlà mùsùlùmí kóra wọn jọ, wọ́n rí pé àìsàn ojú pọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa tọ́jú ẹ̀. Ẹni tó líìdì wọ́n gbà náà ní ń pè ní Ibn Hayyan. Lọ́ọ́ wò dáadáa, lọ́ọ́ gúgú rẹ̀. Islam, àwọn mùsùlùmí ló jẹ́ ká mọ̀ yìí pé brain la fi ń ríran. Eyeball, lẹ́yinjú wa, gíláàsì lásán ni tí wọ́n kàn fi cover ihò tó lọ sí agbárí. Ẹyinjú yẹn ni ó bí gíláàsì tí ó kàn reflect, yóò rí nǹkan yẹn bẹ̀ tí kò lè dá mọ̀, yóò send ẹ̀ sí brain. Brain là á fi ń ríran, kì í ṣẹyinjú. Brain là á fi mọ colour, kì í ṣe ẹyinjú. Eyeball ò lè rí nǹkan kó dá a mọ̀, yóò send ẹ̀ sí brain ni. Brain fi síbẹ̀ gẹ́gẹ́ bí glass sealed tí ó fi máa rí nǹkan tí ń lọ ni. Àwọn mùsùlùmí wọ́n gbìyànjú débẹ̀. Tó bá dórí ọ̀rọ̀ medicine, lọ béèrè àfa Azarawi, lọ béèrè gbìyànjú ẹ̀. Kọ́nùnù tó kọ́ nípa medicine, ó wà nínú tí wọ́n fi bẹ̀rẹ̀ medicine ní Europe. Lọ kà dáadáa. Tó bá sọ̀rọ̀ chemistry, ó rí àfa Jabir bun Hayyan, òun ló pilẹ̀ kápò kẹ́míkà pọ̀ ní wọ́n fi ń pe Jabir bun Hayyan, ní wọ́n fi ń pè ní father of chemistry. Tọ́rọ̀ bá dọ̀rọ̀ astronomy, Islam ò gbẹ́yìn, nítorí pé ìlú wọn favour astronomy. Wọ́n rí òṣùpá, wọ́n rí oòrùn, gbogbo sánmà wọ́n clear. Àwọn ni wọ́n kọ́kọ́ mú jáde pé tá a bá ń travel, ìràwọ̀ ṣe é fi mọ ibi à ń lọ. Ìràwọ̀ báyìí ní yọ bí báyìí, ìràwọ̀ báyìí ní yọ bí báyìí. Wọ́n ṣe gbogbo yẹn, wọ́n fi mọ̀nà. Ó fi wá débi yunifásitì àkọ́kọ́ lágbàáyé. Islam òun náà contribute tó pọ̀. Ẹ̀yin tẹ́ ẹ ti wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi share 10 10 times, I please, káwọn èèyàn ó lè rọ́wọ́ orí program yìí. Báwa bá ń ṣe wá síta ńlá àgùn àgbàpá àgbàládá wájú ọlọ, nítorí lè jẹ́ ká máa bá ẹ appreciate wa ní kẹ́ ẹ share rẹ̀ jìnnà, káwọn mi ò tún kẹ́kọ̀ọ́ ńbẹ̀, káwọn èèyàn jàǹfààní ẹ̀ jìnnà. Bá a bá ti ń gba ládàá, ẹ̀yin náà ó máa gba ládàá.
Àní Fúlàní ló ń ṣe wá gùn mímọ́ ni.
Mímọ́ ni.
Ẹ wá jẹ́ ká yẹra wò ká dìde.
Ká dìde.
Ọlọ́run ó dojú tàlábòsí o.
Alábòsí o.
Ká lè rojú sílé ayé àwa.
Àmín o, ká lè rojú sílé ayé àwa, ká lè rojú sílé ayé àwa o.
Ká lè rojú sílé ayé àwa.
Ká lè rojú sílé ayé àwa.
Lára contribution àwọn tí wọn kì í ṣe Christian, tí wọn kì í ṣe Mùsùlùmí, tí wọn jẹ́ pagan, àwọn oní traditionalist, àwọn náà contribute sáyé.
Allah.
Àmọ́ gbogbo contribution wọn ìgbà yẹn, wọ́n ti wà lábẹ́ ìjọba Christianity nílẹ̀ Greek, nílẹ̀ Rome, wọ́n ti wà lábẹ́ ìjọba Christianity. Gbogbo ìgbìyànjú wọn, ìjọba Christianity ní ń gbé jáde. Àmọ́ àwọn ń lo orúkọ òrìṣà wọn láti fi sọ àwọn nǹkan tó pàtàkì tí wọ́n ṣàwárí ẹ̀ láyé. Lára arú bẹ́ẹ̀ ó lọ̀rọ̀ January, February tá a múra ká wọnú ọdún tuntun báyìí. Ọ̀rọ̀ January, February, ara àṣeyọrí tó ga ni. Kì í ṣe òrìṣà ni wọ́n fi wá ìrònú tó jinlẹ̀. Báwọn mùsùlùmí ṣe lo ọpọlọ fi ṣe gbogbo ohun tí mo wí, táwọn Kírísítẹ́nì lo ọpọlọ fi ṣe àìmọye nǹkan tó kálukú contribute sáyé ló bí January, February wa. So wá yẹ kí mùsùlùmí kó bá wọn celebrate January, February? Mò ń bọ̀ lórí ẹ̀. Ǹjẹ́ téèyàn bá kíyàn pé Happy New Year, sóńtọ̀ ń wọ náà lóòótọ́? Mò ń bọ̀ lórí ẹ̀. Ẹ lọ wò, wọ́n ti bẹ̀rẹ̀ láti àwọn Romans ni wọ́n bẹ̀rẹ̀ calculation. Oríṣi oṣù mẹ́ta ní kàlẹ́ndà mẹ́ta ni wọ́n ń lò lálé, ni wọ́n ń lò nílé ayé síwájú kí Róòmù kan tó bẹ̀rẹ̀. Lunar calendar làkọ́kọ́ tó jẹ́ pàwọn Lárúbáwá ni wọ́n tẹ pamọ́ yẹn tí wọ́n fi òṣùpá ka ọjọ́ ayé. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní huwa alladhi ja'ala shamsa diya'an.
هو الذي جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين والحساب ما خلق الله ذلك إلا بالحق يفصل الآيات لقوم
يعلمون.
Ẹ̀yin tẹ́ ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá wa ṣí alẹ́jọ́ yìí kó
هو الذي جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين.
Ọlọ́run sọ nínú Al-Qur'an.
هو الذي جعل الشمس ضياء والقمر نورا وقدره منازل لتعلموا عدد السنين.
Wal hisab. Ọlọ́run sọ nínú Al-Qur'an, ó lèmi Ọlọ́run ní huwa alladhi ja'ala shamsa diya'an, èmi ni mo ṣe oòrùn ní ìmọ́lẹ̀ tára yóò fi máa ríran. Tí ò bá sí oòrùn ni kò sí ìmọ́lẹ̀ tẹ́dá ó fi ríran. Gbogbo sánmà tọ́lọ̀ ń dá, òkùnkùn ni. Àwọn oòrùn tí ń bẹ níbẹ̀ ní ìmọ́lẹ̀ tí ń tàn sí gbogbo pílánẹ́ẹ̀tì kọ̀ọ̀kan.
والقمر نورا.
Ó lèmi ni mo ṣe oòrùn ní iná tí ń jò, mo wá ṣe òṣùpá ní ìmọ́lẹ̀ tó ṣe é fi ríran.
وقدره منازل.
Èmi Ọlọ́run wá kádàrá ẹ̀, mo pè mo mẹ́sọ̀ rẹ̀, àtòrùn àtòṣùpá, bí wọ́n ṣe máa rìnrìn ayé, kẹ́ ẹ̀ lè bá a mọ́ kí ni li ta'lamu adada sinina wal hisab.
عدد السنين والحساب.
Quran chapter 10 verse 5. Ọlọ́run lèmi Ọlọ́run ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ lè bá a máa rí ọjọ́ ayé kà, kẹ́ ẹ̀ lè máa rí oṣù kà, kẹ́ ẹ̀ lè máa rí ọdún kà. Li ta'lamu adada sinina wal hisab. Kẹ́ ẹ̀ sì lè mọ calculation one two three one two three, wọ́n form ẹ̀ láti bí òòrùn lọ, òòrùn dé, òṣùpá lọ, òṣùpá dé. Àwọn kan ní contribute yẹn náà sínú ayé. Ọlọ́run lèmi ni mo ṣe bẹ́ẹ̀.
خلق الله ذلك إلا بالحق.
Ma khalaqa Allahu dhalika illa bil haqq. Ọlọ́run lèmi Ọlọ́run ò dá àwọn nǹkan wọ̀nyí àyàfi pẹ̀lú òdodo.
يفصل الآيات لقوم يعلمون.
Èmi Ọlọ́run ṣàlàyé fún gbogbo ènìyàn.
الآيات لقوم يعلمون.
Kí ló wá ń jẹ́ January, February? Ibi tọ́rọ̀ dé nìyẹn. Àwọn orílẹ̀-èdè kan ti ń kiri àwọn Happy New Year láti bí wákàtí 12 sẹ́yìn. Kò tí ì kan Nàìjíríà, kò ní í pẹ́ kan Nàìjíríà lálẹ́ yìí táwọn èèyàn pariwo Happy New Year. Àwọn orílẹ̀-èdè kan bẹ tó jẹ́ pọ̀ làwọn tó pariwo Happy New Year tiwọn. Ó ń yí ni ibi tó bá kan kálukú ni. Kí ni nǹkan tí mo wá fẹ́ lò níbẹ̀ ni pé wọ́n ti ń ka oṣù January, February síwájú kí Julius Caesar kó tó dé. Àwọn Rome, àwọn ni wọ́n kọ́kọ́ ń lò. Ìgbà tó yá, àwọn tí wọ́n jẹ́ pagans, tí wọ́n jẹ́ traditionalists, oníṣẹ̀ṣe ilẹ̀ Rome, àwọn ni wọ́n kọ́kọ́ ń lò. Wọ́n dá ọpọlọ jọ ni, kì í sóògùn, kì í sagbára òrìṣà. Wọ́n gbé ọpọlọ kalẹ̀, wọ́n jọ study ọjọ́ ayé, ìgbà ẹ̀rùn, ìgbà òjò, àwọn calculate ẹ̀. Ìgbà tí Julius Caesar dé, ó rí pé kíní yọ perfect. Òun náà tún kó àwọn tọpọlọ wọn pé ó kó wọn jọ. Àwọn ẹlẹ́sìn Christianity, wọ́n pọ̀ nínú wọn. Ẹ̀yin tẹ́ jẹ́ falasifa, philosophers, ẹ lọ dá ọpọlọ jọ, bó la sì fẹ́ sí ọjọ́ ayé. Oṣù yìí, mi ì fẹ́ kó ju oṣù 12 lọ, mo dẹ̀ fẹ́ ká calculate ẹ̀ kó pé. Òun náà gbìyànjú tiẹ̀. Julius Caesar kú láyé. Wọ́n lò bẹ́ẹ̀ fún tó kọjá 100 ọdún, wọ́n lò bẹ́ẹ̀ fún tó fẹ́ lé lẹ́gbẹ̀rún ọdún, kó tó wá di pé Pope Gregory wá dé. Lẹ́yìn Julian reform, lẹ́yìn tí Julius Caesar ni ló kan August Caesar, tàbí kó jẹ́ pé August Caesar ló síwájú. Caesar kan sá síwájú náà méjèèjì. Caesar torí ọjọ́ ló mọ problem tiẹ̀ nù. Ẹnì kejì dé, òun náà torí ipò wa, òun ló wá reform ẹ̀, òun náà reform ẹ̀, reform ẹ̀, reform ẹ̀, kó tó wá di àsìkò Pope Gregory. Àsìkò tẹ́nì kejì yẹn, bóyá Julius Caesar àbí August Caesar, òun ló wá dá kíní yẹn padà sóṣù 12. Julian reform, wọ́n reform tó bá lọ́wọ́ Julius Caesar, kó tó wá di àsìkò ìgbà tí Pope Gregory tó wà lórí ipò adarí gbogbo Christendom láyé jọ́hun, òun ló wá pè wọ́n jọ, àwọn oní traditionalist inú wọn, àwọn Christian nínú wọn, ó àwọn tí wọ́n pé lọ́pọlọ, ẹ lọ study ọjọ́ ayé, mo fún yín ní iye ọdún báyìí, ẹ jẹ́ ká mọ̀. Wọ́n wá reform ẹ̀ títí wọ́n fi wá rí gbé jáde pé àá àkàkàkàkà ọjọ́ ayé ò yẹ kó ju 365 lọ. Àmọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan yóò mọ̀ pé 366. Ntọ́fà ni pé 24 hours per day tá a là ń lò kò pé 24 hours tán, ń dín ìṣẹ́jú 3, ó ń dín ìṣẹ́jú 1 níjọ́ mi. Tó bá ti ń di ọdún kẹrin kẹrin, gbogbo ìṣẹ́jú kọ̀ọ̀kan, ìṣẹ́jú mẹ́ta mẹ́ta tó dínkù yẹn yóò máa pé odidi ọjọ́ kan. Ó bá ti ń di ọjọ́ ọdún kẹrin, yóò máa jẹ́ leap year. Ńlá àfi máa ní February 29 lọ́dún kẹrin kẹrin. Ọdún mẹ́ta yóò máa jẹ́ February, yóò máa parí sí 28, tọdún kẹrin yóò máa parí sí 29. Á máa pè yẹn ní leap year. Wọ́n wá ṣe títí wọ́n rí pé ó tún lé ọjọ́ 10 kan. Kí láwa ṣe lórí ọjọ́ 10 tó lé? Ìgbà tó di 1582, wọ́n wá decide pé tá a ṣe ni pé nínú oṣù October ni ẹjẹ́ àti yọ ọjọ́ 10 hàn. Oṣù October ló lọ pé 40, kò yẹ kó pé 40, ẹ̀dá padà sí 30. Wọ́n wá yọ ọ́ kúrò. Ọjọ́ 10 tá a wá yọ yìí, gbogbo àwọn date àwọn tí wọ́n bí ń jọ́ náà ń kọ́, wọ́n ní ẹ̀yọ wọn kú ńbẹ̀, kò sínú record ayé pé ẹ wáyé nù o. Àwọn tí wọ́n kú ń kọ́, ẹ̀yọ wọn kú ńbẹ̀, kò sínú record ayé pé wọ́n wáyé nù. Ọjọ́ 10 tí wọ́n yọ ní October yẹn ní 1582, gbogbo ẹni ó wáyé ní ọjọ́ 10 yẹn, wọ́n sínú record ayé lórí àárọ̀ yìí. Àwọn pọ́n yọ kúrò lára gbogbo ayé ní wọ́n fi wá rí kíní yẹn ṣe la fi wá ní January, February, March àti gbogbo ọjọ́ ayé kúlúlé àwádìí.
Mabuda mina sigare wa muzamu narimi mustasigare sarare wa muzamu narimi mustasigare sarare.
Kàlẹ́ndà tí wọ́n fi ń ka ọjọ́ ayé ó fẹ́ tó 11 tó wà láyé. Àwa mùsùlùmí ní tiwa kàlẹ́ndà ìjìrì, mùsùlùmí ní kàlẹ́ndà ìjìrà àní tiwa. Àwọn Chinese wọ́n ní kàlẹ́ndà tiwọn. January àwọn Chinese tí wọ́n bá fẹ́ tẹ̀lé tradition wọn, kì í ṣe January, kì í ṣe January tí Gregorian gbé wá. Àwọn Hebrew ní tiwọn, àwọn Hindu ní tiwọn, Buddhist ní tiwọn, Ethiopia ní tiwọn. Ó dàbí ẹni pé ní oṣù kẹta tá à ń pè ní March ní January àwọn ará Ethiopia.
Allah.
Ló fà á tó jẹ́ pé gbogbo ayé, aago tí gbogbo ayé, 12 ó wà lókè, 6 ó wà nísàlẹ̀.
Lórí aago lọ́dọ̀ àwọn Ethiopia, 6 ló wà lókè, 12 ló wà sálẹ̀. Bí wọ́n ṣe lo nǹkan wọn ju ayé ti dáyé nu, ẹnìkan ò dẹ̀ pé wọ́n lóko lórí. Yorùbá náà ní tiẹ̀, àwọn bàbá wa náà ní sáyẹ̀nsì tiwọn. Wọ́n kà á, ó pé oṣù 12 sẹ́rẹ̀ èrèlé ẹrẹ́ náà igbe bìbí òkú du agẹmọ
òkú ọ̀wẹ́wẹ́.
Ọ̀wàrà bẹ́ẹ̀lú ọ̀pẹ. Yorùbá náà kó sáyẹ̀nsì tiwọn jọ. 30 30 days làwọn náà pè wọ́n dín kankan kù nínú 30. Àwọn nù calculation tilẹ̀ Rome, ó dín àwọn 30 kan dín, àwọn kan máa jẹ́ 31, àwọn kan máa jẹ́ 30, ọ̀kan máa jẹ́ 28, nígbà míì yóò máa jẹ́ 29. Bí wọ́n ṣe ṣe ètò ayé nìyẹn. Oṣù mẹ́ta ní wàá bẹ nínú oṣù ayé. Àwọn lunar calendar ń bẹ, ìyẹn ní tàwa mùsùlùmí tó pé oṣù ojú ọ̀run, oṣù pálá fi ń ka oṣù. Tàwọn solar ń bẹ, oòrùn ni wọ́n fi study ayé, weather ayé ni wọ́n fi study rẹ̀. Àwọn kan wá ń bẹ, wọ́n lo lunisolar calendar. Ọdún tiwọn méjèèjì ni wọ́n kó pọ̀. Wọ́n lo lunar, wọ́n lo. Nínú wọn ni Chinese wà, nínú wọn làwọn Hebrew wà, nínú wọn làwọn Hindus wà. Kò ló lé àwàdì.
Màbúdá mina sigari wà múzàmù náírà mi múzà sigari sarari wà múzàmù náírà mi múzà sigari sarari.
Kí ló wá fa gbogbo àròyé tí mo ṣe látòkè délẹ̀?
Pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ January 1 tó wá ń dariwo, ọdún ẹbọ ni, ọdún òrìṣà ni.
Allah.
Àwọn tí bàbá mọ̀ ní ká tútú dúdú, àmọ̀ kan funfun. Àwọn tí wọ́n bẹ̀rẹ̀ January, February, ní tó pàtàkì lọ́dọ̀ tiwọn nígbà ayé wọn nù. Òrìṣà yẹn ló pàtàkì lọ́dọ̀ wọn. Tí wọ́n bá ṣe nǹkan kan tó pàtàkì, wọ́n dẹ̀ wá òrìṣà kan, wọ́n gbé kọ́ lọ́rùn. Tí nǹkan ńlá kan bá ṣẹlẹ̀, wọ́n á dárúkọ òrìṣà kan, wọ́n á fi sọ. Ó pọ̀ bẹ́ẹ̀ nínú ayé. Bọ́ ọba lò ní bá wọn lo January, February, ó ń tọ́ wọn ò ní kò ní sínú ayé tá a wà yìí ni. Lóòótọ́, àwọn orílẹ̀-èdè kan bẹ tán lo January, February, àmọ́ kéré jọjọ. Wò ó lápèjúwe, January, òrìṣà Janus ní jẹ́ January máa ń bọ̀ nínú January. Orí méjì lòrìṣà yẹn ni. Tí a bá fẹ́ bẹ̀rẹ̀ nǹkan ni wọ́n fi bẹ̀rẹ̀. Oṣù kẹrin àbí karùn-ún ní January wà tẹ́lẹ̀. Julius Caesar ló reform ẹ̀, àbí August Caesar ló reform àwọn ṣẹ́ Julius Caesar. Julius ló síwájú, August ló tẹ̀lé. Kí n lórí ìjọba òun ló reform ẹ̀. Òrìṣà olórí méjì ní lóòótọ́. Orí rẹ̀ kan kọjú bí, orí rẹ̀ kan kọjú ọ̀run. Òrìṣà yẹn ni wọ́n máa bọ nínú oṣù January, February. February lòrìṣà tí wọ́n bọ nínú oṣù February o. Fertility ló wà fún obìnrin tí bá ń wọ́ ọmọ. Wọ́n máa ń bọ òrìṣà kan ní March nínú òrìṣà Maya. Òrìṣà April náà ń bẹ lọ́tọ̀, May ń bẹ, June ń bẹ, tó fi wá wọ́n á yọ méjì nínú àwọn oṣù yẹn. Àwọn ọba wọn tí wọ́n bá wọn reform oṣù yẹn, wọ́n fi sọ wọn lórúkọ. August Caesar, wọ́n fi sọ oṣù August. Julius Caesar, wọ́n fi sọ oṣù July. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, November, December, October, November, December, àwọn méjèèjì ò sí ní oṣù kọkànlá, kejìlá tẹ́lẹ̀. Oṣù kẹjọ, ìkẹsàn, ìkẹwàá ni wọ́n wà. Ìgbà tí wọ́n reform ẹ̀ ní ẹ̀ dá àwọn yẹn padà. Kí ni tí mo kí ló pàtàkì bí ọ̀rọ̀ yìí ni pé n tó pàtàkì lọ́dọ̀ wọn ni wọ́n fi sọ oṣù yẹn lórúkọ. Sí àwọn èèyàn yẹn ń bọ oṣù, sí wọ́n ń bọ Janus up till today? Wọ́n bọ́, wọn bọ́, ìyẹn kọ́ ló kàn wá. Jí bíi pé ara ń fà ní lára ẹ̀, à ń bá wọn lò ó. Mùsùlùmí contribute ọ̀pọ̀ nǹkan, àwọn ò reject ẹ̀ kán láwọn ò ní lò ó toró wúlò fún wọn. Christian contribute ọ̀kan ọ̀pọ̀ nǹkan, àwọn náà ò reject ẹ̀ kán láwọn ò ní lò. Àwọn náà gbé kan wá, àwọn Rome, Pope Gregory, òun ló reform ẹ̀ tó perfect ẹ̀ ní ẹ fi ń pè ní Gregorian calendar. Mùsùlùmí lè má bá wọn celebrate ní, àmọ́ kéèyàn wá sọ yìí pé tó o bá sọ pé Happy New Year, ọwọ́ náà iná àbò. Tó bá jẹ́ pé yẹn ni tí ó gbé yẹn wọ́n náà pọ̀ o. Happy New Year ọ̀sẹ̀ àti tí ó mú yẹn wọ́n náà. Àtẹ́kùwá ọ̀nà anábì nínú ọkàn níbẹ̀rù Ọlọ́run gbé. Tó bá jẹ́ pé yẹn ni, ọkẹ́ èmi náà wí bẹ́ẹ̀, Happy New Year, Happy New Year, mo wí nígbà 100, dákọ̀ náà tí màá wọ̀.
Allah.
Kí ló dé tẹ burú tó báyìí? Kí ló dé tẹ fẹ́ bàyé jẹ́? Mi ní kéèyàn ṣe kí mùsùlùmí ṣe Passover, mi ò wí bẹ́ẹ̀. Mi dẹ̀ ní kí mùsùlùmí máa celebrate kiri bẹ́ẹ̀, tá a gbọ́dọ̀ rẹ kọ́ pẹ̀lú ẹ̀.
Kẹ́ẹ̀dẹ̀ fún àwọn tí wọ́n fi ọpọlọ kó kinní yẹn jọ, kẹ́ ẹ fún wọn ní kudos wọn, torí kì í ṣiṣẹ́ tó rọrùn láti tó nǹkan sílẹ̀ fara ayé. Chinese lẹ́nìí, àwọn náà ò rí nǹkan míì tọ́ka sí pọ́ bẹ́tà oṣù àwọn tó ju January, February lọ. Wọ́n á sọ fún ẹ pé nílẹ̀ Lárúbáwá gangan, wọ́n ń lo January, February fún àwọn òṣìṣẹ́, wọ́n ń lo oṣù ojú ọ̀run fún ẹ̀sìn nísìn tó fi dé Saudi Arabia lọ́wọ́ náà. Wọ́n sọ bẹ́ẹ̀ fún ẹni kùlùlé àwa àdìfẹ́.
Mabuda mina sigari wa muzamu nareme mustasigari sarari wa muzamu nareme mustasigari sarari.
Gbogbo planet tí wọ́n kọ́kọ́ rí, kì í ṣe pé àwọn èèyàn yìí ni wọ́n rí planet. Ìgbà tí science and technology dé, wọ́n wá perfect yẹ, wọ́n wá rí i pé planet mẹ́jọ ní rọ kiri ká òun wá. Kí la orúkọ wo la fẹ́ fún planet kọ̀ọ̀kan? Orúkọ òrìṣà ní ọ́fíìsì gbogbo planet. Lọ́ọ́ bẹ̀rẹ̀ kí nìdí tí wọ́n fi ń pe ayé tá à ń bẹ́ẹ̀ yìí ní the earth. Ó ní reason. Wọ́n sọ fún ẹni gbogbo planet orúkọ òrìṣà ní. Mars, òrìṣà kan ní jẹ́bẹ̀ nílẹ̀ Greek. Venus, òrìṣà kan ní. Mercury, òrìṣà kan ní. Neptune, òrìṣà kan ní. Tó fi ka gbogbo planet tán, kì í ṣe pé wọ́n ń bọ àwọn òrìṣà wọn lórí planet. Ní tó pàtàkì lọ́dọ̀ tiwọn nígbà yẹn tí wọ́n believe pé mighty ni wọ́n fi sọ orúkọ àwọn nǹkan yẹn náà. Ó rí spacecraft tí ń jẹ́ àránṣẹ́ lọ sínú òṣùpá ní last year ní ọdún yìí náà ni àti kúrò bẹ́ẹ̀. Ó mọ̀ pé orúkọ òrìṣà wọn ni wọ́n fi sọ Sangaraya àbí kí ni ẹ ti ń borúkọ ẹ̀ tí àwọn NASA tí wọ́n ránṣẹ́, wọ́n sọ fún ẹ òrìṣà Chinese kan ní orúkọ rẹ̀. Wọ́n fi orúkọ tí wọ́n believe ó pàtàkì lọ́dọ̀ àwọn, wọ́n fi ń sọ orúkọ gbogbo nǹkan. Tó bá jẹ́ pé yẹn ló fẹ́ sọ, tí n bá bẹ́ẹ̀ tú dáadáa, ọ̀pọ̀lọpọ̀ electronics tó ń lò, orúkọ òrìṣà lẹni tó ṣe fi sọ. Àwọn kan wà nínú àwọn electronics, kódà látara fóònù, àwọn kankan bẹ lára gadget fóònù tó jẹ́ pé orúkọ òrìṣà ni wọ́n sọ. O jẹ́ n tún wá tẹ̀síwájú kó lè bá a mọ̀. Company tí wọ́n ń pè ní Nike, táwọn tí wọ́n ń ṣe sport, tí wọ́n máa ń wọ bàtà ẹ̀, tí wọ́n máa ń wọ vest ẹ̀, tí wọ́n máa ń dé cap ẹ̀, tó ní kíní mark tó ní níwájú báyìí, tí wọ́n máa ń ṣe bàtà trainer rẹ̀, ó ti mọ̀ Nike, táwọn Nàìjíríà máa ń pè ní Nike. Nike kọ́, Nike ni. Nike yẹn òrìṣà kan ní nílẹ̀ Greek, bẹ̀tẹ̀ òrìṣà success ni. Àwọn company yẹn wá wò yí pé kí ló lè mú àwọn ará ilẹ̀ Róòmù, Europe in general, tí wọ́n fi gbà kínní yìí. Wọ́n ti mọ̀ yí pé òrìṣà success táwọn ọ̀bọ mọ́ ní jẹ́ Nike. Ẹ jẹ́ ká fi sọ orúkọ gbogbo nǹkan wa. Ọ̀tàn sáà tí bá ń wọ bàtà trainer Nike, ṣé wọ́n ti dẹ́lẹ́bọ ni? Ẹni tó dé cap, face cap Nike, só ti dẹ́lẹ́bọ ni? Ẹni tó wọ sáàtì Nike, só ti dẹ́lẹ́bọ ni? Gbogbo agbábọ́ọ̀lù àgbáyé, kò sẹ́ni tí ó wọ̀ rí, kò sẹ́ni tí ó wọ vest wọn rí. Ọ̀kan tún nìyẹn. Jẹ́ ntún ẹ̀hún wọ́n wọ boot wọn, kò sẹ́ni tí ó wọ boot wọn rí. Ọ̀kan tún nìyẹn. Jẹ́ ntún fún wọn lómi. Àwọn NASA, Apollo tó gbé wọn lọ sí inú òṣùpá ní 1965 àbí nǹkan, tí ènìyàn kọ́kọ́ dé ní òṣùpá, lọ wádìí pé Apollo yẹn, ibo nípìnlẹ̀? Òrìṣà kan tó pàtàkì nílùú tiwọn ni wọ́n fi sọ mí. Ní kó máa forúkọ òrìṣà sọ nǹkan. Mo kàn ń sọ fún ẹni pé kíní yẹn ò nítumọ̀ fáwọn, kò nítumọ̀ sí wọn. Níta fi ipò important ní a fi sọ orúkọ. Tó o bá tún wá níyẹn kọ, lọ wádìí antenna tó fi ń tan tẹlifíṣàn, lọ Google ẹ̀, wọ́n sọ fún ọ ibi tó ti wá. Wá gbọ́, Monday, ọjọ́ tí wọ́n máa ń bọ moon ni, tí wọ́n máa ń bọ òṣùpá. Tuesday, ọjọ́ òrìṣà Tuesday. Wednesday, ọjọ́ òrìṣà West. Thursday, ọjọ́ òrìṣà Thurs. Wọ́n kà bẹ́ẹ̀ tó fi wá jẹ́ Sunday. Sunday yẹn ni wọ́n máa bọ òrùn láyé ẹjọ́. Ṣé gbogbo wa táwa ń lo Monday to Sunday, sáà ń bá wọn bọ òrùn ni? Sáà ń bá wọn bọ òṣùpá ni? Sáà ń bá wọn bọ òrìṣà Tuesday ni? Sáà ń bá wọn bọ òrìṣà? Kí ló dé tẹ̀ fẹ́ fàyè ní wá lára báyìí?
Kúlù lè awádìí mabùdá mìíràn sígárì. Wà mú zọmú náírà mi mùsítẹ́sígárì sàràrí. Wà mú zọmú náírà mi mùsítẹ́sígárì sàràrí.
Ẹ wá dákun Àrùn wàfílẹ̀ ìkìdámì makirumatun.
والمرء بالجبن لا ينجو من القدر، والمرء بالجبن لا ينجو من القدر.
Mo ti sọ kọjá, majority tó ní ṣe with medicine, ẹ máa kan orúkọ Islam lára ẹ, ẹ máa kan Lárúbáwá lára ẹ. Gbogbo tó bá majority tó ní ṣe with medicine, contribution Islam sínú ayé ọ̀pọ̀ lórí medicine.
في الجبن عار.
Contribution Islam sínú ayé ọ̀pọ̀ lórí mathematics.
وفي الكدام
Contribution Islam sínú ayé ọ̀pọ̀ lórí optiology, optical, àwọn tí ń tọ́jú ẹyinjú láti Islam, àwọn mùsùlùmí ni wọ́n bẹ̀rẹ̀. Kódà the first surgical operation láyé pé wọ́n operate èèyàn, wọ́n yọ ọ̀bẹ, mùsùlùmí ló kọ́kọ́ ṣe. Ó fi ń jẹ́ fàárí fún Islam bí mùsùlùmí ṣe contribute sáyé, tó jẹ́ pé àwọn nǹkan tí mùsùlùmí, ọ̀pọ̀ nǹkan bẹ tí wọ́n ń lò tó jẹ́ pé orúkọ Lárúbáwá ni o. Àwọn náà ò lè change ẹ̀rú ẹ̀ ní algebra method wa. Algebra lórúkọ ẹni tó dá sílẹ̀ ní fi ń jẹ́ algebra method. Trigonometry, lọ wádìí dáadáa pé àwọn ọ̀ràn wo ló ní, wọ́n sọ fún ọkọ̀ àwọn mùsùlùmí ni. Kódà ó fi dórí atlas, orúkọ òrìṣà kan ní jẹ́ Atlas o. Lọ Google ẹ̀ dáadáa, òrìṣà kan ní jẹ́ Atlas. Èyí tí mùsùlùmí mú wá, wọ́n sọ lórúkọ tó jẹ́ mẹ́sìn wọn. Èyí tí Christianity mú wá, wọ́n sọ lórúkọ tó jẹ́ èyí tí àwọn Pagans tí wọ́n mú wá, wọ́n sọ lórúkọ tí wọ́n náà.
في الجبن عار. وفي الكدام
Ó ká àjọ contribute sáyé ni. Ayé ò sí fẹ́ yọ ẹnìkan, gbogbo wa lájọ láyé.
والمرء بالجبن لا ينجو من القدر، والمرء بالجبن لا ينجو من القدر.
Forces méjì ní control ayé tó ọba máa tẹ́lẹ̀ kó lọ́mọ o. Àwọn forces ẹni re, wọ́n control ayé. Àwọn forces ìka, àwọn náà control ayé. Torí pé njọ́ tí Sètáni ó kó wájú Ọlọ́run, ó ní gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ọmọ ànábì Ádámà, òun ó sì wọ́n lọ́nà illa qalilan, òun ó dúró dè wọ́n lójú ọ̀nà, wọn ò ní jẹ́ wọn rójú rere Ọlọ́run. Gbogbo aburú tó lóun ó ṣe fọmọ Ádámà, Ọlọ́run ò sọ fún kó tó bẹ́ẹ̀. Ọlọ́run ní sákúrò, máa lọ ní, máa lọ ní. Torí tọ́lọ́run bá ní Sètáni ò ní ṣe nǹkan yẹn, kádàrá ò ní ṣẹ lórí ayé. Èèyàn rẹ nìkan kọ́ ní gbàjọba ayé o. Èṣù àmọ́ gbàjọba ń gbà míì. Àwọn èèyàn tọ́lọ́run ó ríjọba ṣe nígbà míì. Àwọn èèyàn èṣù, àwọn náà gbàjọba nígbà míì. Nítorí wàá fọ́ní jù ni pé láyé tá a wà yìí, inú ẹ̀sìn ni èṣù lọ́ọ́ fi ṣe headquarter o. Gbogbo ẹ̀sìn pátá, èṣù ti gbàjọba bẹ̀. Ẹ dárúkọ ẹ̀sìn tẹ́ ẹ̀ ní rí lápá Sètáànì lára rẹ̀. Ẹ dárúkọ ẹ̀sìn tẹ́ ẹ̀ ní rí pé Sètáànì ti wọ̀ bí. Ẹ dárúkọ ẹ̀sìn náà. Gbogbo ẹ̀ pátá, èṣù ti wọlé sí gbogbo ńtọ́ da. Èṣù ẹ̀, no, sorry, Sètáànì ti wọlé sí gbogbo ńtọ́ da. Sètáànì ń da gbogbo ẹ̀rú gbùdùgbùdùgbùdùgbùdù kùlùlẹ̀ àwa àdìfẹ́.
مبدا من الصغر ومعظم النار من مستصغر سرر، ومعظم النار من مستصغر سرر.
Ìran Yorùbá, ó tó àsìkò tó yẹ ká dìde. Ẹ má jẹ́ kógun ọkà wà mọ́lẹ̀.
Ẹ jí, ẹ má sùn.
Amẹ́ríkà dìde, wọ́n ju bọ́ǹbù láti Guinea Bissau àti àbíbo ní ẹni àti ju bọ́ǹbù. Wọ́n ju bọ́ǹbù náà ní ìrìn tó kọjá 300 kìlómítà láti bẹ̀ ní ẹ ti ju bọ́ǹbù, ó sì balẹ̀. Àwọn tó balẹ̀ sí lára wọn ò dínà. Àwọn terrorist ọ̀sọ́ pé kí ní yọ ọba wọn. Àwọn kan ni wọ́n jáde tẹ́ pé rọ́ ni Sokoto ti jẹ́ tí wọ́n ju bọ́ǹbù sí. Ṣe àwọn tí wọ́n ju bọ́ǹbù bẹ́ẹ̀ mọ implication káwọn ju bọ́ǹbù síbẹ̀ yẹn? Kódà bí bọ́ǹbù ọba ẹnì kankan, bọ́ǹbù yẹn ti ṣiṣẹ́ tí wọ́n fẹ́ kó ṣe, ó ti disperse wọn. Wọ́n bẹ nínú ìdààmú, wọ́n ń sá kiri, wọ́n rọ́ lọ lọ́tún lọ́sì. Ẹ gbọ́ pé wọ́n ti kó àwọn kan lóńdó ni, àwọn bíi 40 something tí wọ́n ń sá lọ, àwọn vigilante Oǹdó mú wọn. Ẹ̀yin ọ̀ká ní news ni tòǹdó lárí yẹn. Àwọn tí wọ́n gba Kwara wọlé, ta ló mú wọn? Àwọn tí wọ́n gba Kwara bọ́ sọ́yọ́, bọ́ sí Ògùn, bọ́ sẹ́kọ̀ọ́, ta ló arrest wọn? Ẹ dákun, this is not the best time for our security, for our uniform men to sleep. You need to keep awake. You need to wake up. Àsìkò tí àwọn bandits ti ń túká nínú àti tí ń wá bí ságbà lọ yìí, gbogbo ibi tó bá lọ jẹ́ hideout.
Ẹ ṣiṣẹ́ lórí ẹ̀. Gbogbo ibi tí àwọn ẹlẹ́sìn bá ń kójọ pọ̀ sí, pápá àwọn ẹlẹ́sìn tí wọ́n ń gbénú gbó, ẹ lọ ṣiṣẹ́ lórí ẹ̀. Torí tọ́mọ burúkú bá jáde ìlú kan, ọmọ burúkú ẹgbẹ́ ẹ̀ ni ó gbà sọ́dọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, Gùnmí ò ní Gùnmí ilẹ̀ Yorùbá ò ní pẹ́ dìde o. Torí tí ẹ ṣe rọ́ wá yẹn, wọ́n máa form group. Àwọn alákatakítí tí wọ́n ní radical ideology tí mò ń pariwo látijọ́ yìí, mo ti sọ fún yín pé bí Boko Haram ọba bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo àwọn tí ń dájọ́ ọ̀nà fẹ́ everybody, kò sẹ́ni ọmọ kankan lójú wọn, kò sẹ́ni ó bọ̀rọ̀ sọ lójú wọn. Ẹni tí ò bá ti ronú bíi tiwọn, ó ń tọ̀ wọn ọmọ náà ni. Kí ló dé? Ọlọ́run fún kálukú pé káwá gbáyé ni, ó sì fún kálukú lórúkọ ọ̀tọ̀ọ̀tọ̀. Kò jọyìn orí tèmi mọ́ tiẹ̀. Kí ló dé tí wọ́n ní dandan ni kí n ronú bí wọ́n sì fẹ́ ronú? Kó wá jẹ́ pé ní tí ó bá ti tẹ̀lé òun ti yín, destructive way of thinking, ìrònú tó lè báyé jẹ́ pọ̀ òun jẹ́, ẹni tí ó bá ti tẹ̀lé, ó dọmọ náà, ó dọmọ èbú, ó dọmọ èpè. Nínú Islam, nígbà táwa dàgbà, a bá èbú bẹ̀ báyìí, a bá ìpè bẹ̀ báyìí, a bá ìfinisẹ̀sìn bẹ̀ báyìí. Ẹ̀yin alákatakítí ilẹ̀ wọ̀lú lẹ́kọ́ gbogbo ẹ̀ dé, ẹ̀ ń yẹ̀yẹ́ àgbàlagbà, ẹ̀ ń yẹ̀yẹ́ ọba, ẹ̀ ń yẹ̀yẹ́ ìjòyè. Ọba tó bá ṣe tiyín, kódà bọ́ba yẹn bá ń ṣe gbogbo ń tẹ́ ẹ sọ wí, tẹ́yìn sọ pé ní ọba ṣe yọ wọ̀ náà ní ìṣẹ̀lẹ̀ chẹ́ǹjì lù yìí, lẹ́bàá máa sọ pé ní ire ni làwùkánà lè kálíbi máa ló ń máa ná já sátì.
Lálàkàbù bíkẹ́lì bíbí ní ìjìláàlá. Lálàkàbù bíkẹ́lì bíbí ní ìjìláàlá.
Ẹ lọ wo Gùnmí tí ń fún ìjọba nímọ̀ràn.
Lọ́kànnà lílì kẹ́lí bí màánú.
Ìjọba Tinubu ẹwé kọ.
Máa nà já sátì.
Ó lè o gbọ́dọ̀ fún yẹn nímọ̀ràn kéèyàn tẹ̀lé.
Lálàkàbù bíkẹ́lì bíbí ní ìjìláàlá. Lálàkàbù bíkẹ́lì bíbí ní ìjìláàlá.
Ẹ bá mi tún sí alẹ́tọ̀ yìí díẹ̀ sí i káwọn èèyàn ó lè tètè kájọ pẹ̀lú ẹ̀. Ó ń fúnjọba Tinubu nímọ̀ràn. Wọ́n ní kí ló dé tíjọba Tinubu lọ tó gbà k'Amẹ́ríkà wọlé wá? Ìjọba Turkey bẹ́ńbẹ́ kọ́ lọ, ìjọba Pakistan bẹ́ńbẹ́, ìjọba Chinese bẹ́ńbẹ́. Ẹ lọ tún ti mẹ́tẹ̀ẹ̀ta yẹn wò, Arúgbó ni ẹjọ́ jẹ́ àwọn tí wọ́n jọ jẹ́ arúgbó nù. Nígbà ìjọba Saudi deport ẹ̀ níjọ́sí, Turkey lọ sá lọ, wọn ò bí dáa kó lóun lọ Amẹ́ríkà tàbí UK, tó ní wọ́n ti indict ẹ̀ lórí ọ̀rọ̀ Mutallab tó gbé bọ́ǹbù Amẹ́ríkà jọ sí. Wọ́n ti indict ẹ̀, ọmọ pé inú ẹni ìjọba Amẹ́ríkà wà ló wà, kò tó bẹ́ẹ̀ kó lọ síbẹ̀. Chinese tó jẹ́ pé gbogbo nǹkan tó jẹ́ mining site wa ní Nàìjíríà, àwọn ní wọ́n lọ wa góòlù, wa lithium, wa gbogbo nǹkan wa. Apá kan wọn ní wọ́n kó ìbọn fún àwọn tí wọ́n ń dà lúrú yìí. Àwọn ló ní kíjọba lọ pè wá. Pakistan tó jẹ́ pé Amẹ́ríkà náà bẹ̀rù Pakistan fẹ́ jura nù lọ, torí pé gbogbo tó bá ní í ṣe pẹ̀lú terrorism, wọ́n link ẹ̀ máwọn orílẹ̀-èdè yẹn mẹ́tẹ̀ẹ̀ta tó kà yẹn. Tó bá tiẹ̀ wá sọ pé kíjọba ó pe Russia, á sì lọ balance díẹ̀. Àmọ́ o, kí ni mo fẹ́ lò níbẹ̀? Àwọn alákatakítí ilẹ̀ Yorùbá, wàláyé afọ́nufọ́ra ni wọ́n, òpònú lọ́pọ̀ nù wọn, àfi díẹ̀ nù wọn tó ṣe làákàyè. Ẹ wo bí ọ̀rọ̀ ṣe lè mọ́gùn mi tó. Ǹjẹ́ ẹ rí kí arákùnrin yẹn kó yẹ̀yẹ́ ìran rẹ̀, kó búra Haúsá, kó búra Fúlàní, kó yẹ̀yẹ́ wọn láyé, kò ní tẹnu ẹ̀ jáde? Ṣé ò sí Christian nílẹ̀ Haúsá ni? Ṣé kò sí àwọn traditionalist nílẹ̀ Haúsá ni? Kẹgbọ́ sẹ́ ẹ gbọ́ kó tẹnu Gùnmí jáde? Nígbà ọ̀rọ̀ lè tán níjẹta, ẹ̀gbọ́n tó wí ni. Ó ní àtàwọn tí ń da màlúù, ó ní either belong to us and we belongs to them and they are going nowhere. Ọ̀sálẹ̀ tó gbé, ó gbé wọn mọ́ra sódà tọ́rọ̀ bá fẹ́ yíwọ́, gbogbo wọn yẹn ní ọ̀dà wàhálà sílẹ̀. Kò wọ́n wípé mùsùlùmí bẹ́ẹ̀ nù wọn, Kírísítẹ́nì ń tribe ẹ̀, ó ń gbé orúkọ Ìsìláàmù lérí, àmọ́ tribe ẹ̀ kò jẹ́ gbà. Ẹ dárúkọ ẹnìkan nílẹ̀ Haúsá tí máa ń yẹ̀yẹ́ Haúsá àti Fúlàní bẹ́ẹ̀ yẹn alákatakítí ilẹ̀ Yorùbá ṣe ń yẹ̀yẹ́ ìran Yorùbá yìí. Ẹ dárúkọ ẹni náà, wàláhì ìran Haúsá ò ní gbà. Gbogbo tó bá yóò ṣẹlẹ̀, wọ́n protect ìran wọn. Ọ̀rọ̀ ẹ̀sìn, wọ́n mú ọ̀rọ̀ ẹ̀sìn lọ lápá kan. Tọ́rọ̀ bá dọ̀rọ̀ rẹ, wọn ò lè bá wọn fi ṣeré o. Ló fà á tó jẹ́ pé kò sí ọba ilẹ̀ Haúsá tó lè wọ ààfin rẹ̀ tó sòyìnbó, wọn ní dẹ́ lóhùn, àfi tó bá jẹ́ ìjọba lò. O lè kọ lẹ́tà sí ẹ máa Kánò lédè òyìnbó, àfi tí wọn bá gbà pé ìjọba ní ẹ lóko. Èdè ìlú wọn ló gbọ́dọ̀ fi kọ́. Ọba ìlú wọn ò gbọ́dọ̀ sọ èdè òyìnbó, àfi tó bá wà ní ó ń dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́.
Àbọ̀ wà nílé ìjọba inú lè sọ òyìnbó. If not, èdè wọn pàtàkì nílẹ̀ Yorùbá. Ẹ̀mọ Yorùbá tí ò gbówó kankan, kò gbọ́ Yorùbá, kò lè pòwe ẹyọ kan. Odidi ọba dẹni nílẹ̀ Yorùbá kò lólé àwa àdìfì.
Mabudá mina sigari wa muzamu naremi mustasigari sarari wa muzamu naremi mustasigari sarari.
Innamal mu'minuna ikhwa. Àsìkò yìí kọ́ fẹ́yìn Yorùbá, ọmọ ìyá ni wá o. Ọmọ ìyá wa kan lókè ọya, àwọn ní ọdẹ wọn làwọn wà ní táwọn ó sùn. Ọlọ́run mẹ́jọ gba ikú sílé. Ẹ gbàgbé ọ̀rọ̀ ọmọ ìyá lásìkò yìí, ẹ gbàgbé ẹ gbàgbé ọ̀rọ̀ ọmọ ìyá. Ọmọ ìyá wa nínú Islam, tẹ́ ẹ bá ti rí tí ẹ rọ́ wá látòkè ọ̀yà lásìkò yìí, èyí ń ti kú ọlọ́mọ ìyá. Eré kílẹ̀ yẹn bára wọn ṣe tán tù yàrá wọn. Wọ́n ń pa yín, wọ́n ń pa àwọn ọmọ ìyá yín Kwara, wọ́n ń pa àwọn ọmọ ìyá yín lẹ́kìtì, wọ́n tó bọ́ sòǹdó, ìwọ sì tún kílè mú ọmọ ìyá ni. Mọ́sálásí lásìkò yẹjọ́ ọmọ wa títí pa ọ́. Ẹni tí ó bá kírun pẹ̀lú yín, ẹ máa mọ́nítọ̀ ẹ̀. Àlejò tó bá fẹ́ kírun, tó bá ti di pé ń wọ tapoli, ń wọ kóòtù, ẹ sọ dáadáa, ẹ tètè pé ọlọ́pàá kán wá bá yín yẹ̀ ẹ́ wò. Àsìkò yìí sọ̀rọ̀ innamal mu'minina ikhwa pẹ̀lú àlejò tẹ́ ẹ̀ mọ̀ rí. Ẹ lọ wá dúró mọ́sálásí tí wọ́n ti bọ́ǹbù nílẹ̀ Haúsá. Ẹ lọ wá dúró èèyàn tó ti kú ní ṣọ́ọ̀ṣì. Lẹ́yìn ọmọ wa sọ pé àwọn ọmọ ìyá wa nínú ẹ̀sìn, àwọn kan ní ẹdẹ bá wa lálejò. Jàmẹ́ ẹgbẹ́ Ọlọ́run tóbi, Ọlọ́run mẹ́jọ gbé bọ́ǹbù tóbi lélẹ̀ tó ń bá bọ̀. Kò lólé àwa àdìfì.
Mabudá mina sigari wa muzamu naremi mustasigari sarari wa muzamu naremi mustasigari sarari.
Ìran Yorùbá, èyí ò ń ṣe àsìkò tá a sùn. Ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, tẹ́ bá rẹ̀ nìkan tí bá ń pe àti Gùnmí àti gbogbo àwọn tó kù tí ń pè wọ́n lẹ́ni re, ẹ wájú òun náà dáadáa. Ebi kan ló ní Gùnmí ní káwọn wá gbàbọn yẹn, ẹ ti gbàgbé ni fídíò tí ò tí tó sùn kan, ó ní Gùnmí ní káwọn wá gbàbọn. Kí ló fẹ́ fìbọn ṣe? Kí ló fẹ́ fìbọn ṣe? Àfi kìkì ẹnu bí ajakara, bí ajakara, bí ajakara. Ká má lajú kéèyàn fọnú fọ́ra kó má nílà ká ìkọ́bọ̀. Ṣé wàsíkò ilé ẹ̀ kéèyàn máa sọ pé wọ́n ní kó wá gbàbọn? Táwọn tọ̀hún yẹn bá wá látọ̀hún wà láì ọ̀dọ̀ gbogbo àwọn tí wọ́n dé sí ni, gbogbo àwọn tí ń dájọ́ náà fún gbogbo wa, gbogbo àwọn tí ń mú mùsùlùmí kọlu Kírísítẹ́nì, Kírísítẹ́nì kọlu oníṣẹ̀ṣe, àwọn ni wọ́n gbà wọ́n lálejò. Iná mọ̀lì múnú náà ikú àwọn ọmọ wí tí wọ́n gbé wàhálà wọlé. Àfi ká fura dáadáa. Gbogbo uniform men, DSS, ọlọ́pàá, kì í sàsìkò àti sùn lélẹ̀. Ẹ máa wádìí káàkiri gbogbo bí ẹ bá ti ń kó jọ, pàápàá jùlọ àwọn alákatakítí, pàápàá jùlọ àwọn ilé tí ẹ kọ́ sínú igbó, àwọn ilé ẹ̀sìn tí ń bẹ nínú igbó. Ẹ máa lọ wádìí kí náà ń ṣe. Gbogbo ìjọba state kọ̀ọ̀kan, ẹ lọ ra drone, ẹ lọ ra drone, ẹ máa fi monitor state yín. Tí ẹ bá gọ sínú igbó, ẹ tètè dá wọn mọ̀. Owó tẹ́ ẹ bá ná lórí security, bó ṣe lè wù kó pọ̀ tó, kò lè tó ìdajì owó tẹ́ ẹ ná jọ fìtínà bá dé. Ẹ̀mí ó dẹ̀ tún sọnù, dúkìá ó sọnù, state lè má jẹ́ state mọ́. Gbogbo ẹ̀yin gómìnà tẹ́ ẹ ti ra helicopter, tẹ́ ẹ ti ra drone, níbi ayé bá dé yìí, owó security vote kí lẹ̀ fi ń ṣe? Ebó níyẹn tíjọba bù fún gómìnà kọ̀ọ̀kan lówó security vote, kí lẹ̀ fi ń ṣe? Ta lẹ̀ pín fún? Òǹkàlùkù máa ti fi ń ṣe. Kò lólé àwa àdìsí.
Mabudá mina sigari wa muzamu naremi mustasigari sarari wa muzamu naremi mustasigari sarari.
Ẹ̀yin uniform men, àwọn olówó tí ń finance àwọn alákatakítí nílẹ̀ Yorùbá, ẹ lọ wú wọn jáde. Ẹbí wọn léèrè pé bó wọn ti rówó, ẹbí wọn léèrè pé kí ni wọ́n náwó sí. Wàhámàlì insan ìdá mabtala rabbuhu fa akramahu wa na'amahu fayaqulu rabbi akramani.
وأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه
Ọlọ́ni ẹ̀rí ènìyàn níjọ́ tómi Ọlọ́run bá fún lówó, tówó dé ní tààrà tí ń rí yìí lò, fayaqulu rabbi.
Akramani.
Olówó ọmọ wa sọ wípé àwa lọ́lọ́run pẹ́lẹ́, owó ń bẹ, kò sí tá a lè fowó dá lára. Tẹ̀síwájú.
وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه
Ọlọ́run ní tó bá lògbà owó lọ sáà, tẹ̀mí Ọlọ́run bá gbé ìgbàdé tí mo bá yí lùpọ̀ fún.
فيقول ربي
Ahanani.
Pariwo pé ha ha ládùúgbò bó ń ṣe ṣe dáadáa sẹ́sìn tó yìí, ẹ̀ abẹ́ ẹ̀rí bọ́lọ̀ ṣe yẹ̀yẹ́ òun ni. Ọlọ́ni ká
كلا بل لا تكرمون اليتيم.
Ọlọ́ni ẹ̀mí Ọlọ́run kì í ṣèkà, kí n bùnyàn lówó, kí n bùnyàn lóore, kí n gbà kúrò lọ́wọ́ ẹ̀, mi ò kì í ṣe bẹ́ẹ̀. Àmọ́ o bala yukrimuna al-yatima, tó bá rí àwọn ọmọ tí ò ní bàbá ṣèkà fún wọn, ọmọ tí ò níyà ṣèkà fún wọn, inú kànga ní náwó sí, kò náwó sórí ọ̀rọ̀ ẹ̀sìn, àníyàn bú ló fi náwó. Tẹ̀síwájú.
ولا تهيبوا.
Wala tahaduna ala ta'amil miskin. Ojúkùn ẹni la tahaduna ala ta'amil miskin, kò ní sí àwọn èèyàn lójú kòkòrò pé bára àlú ó ṣe jẹun. Kọ́mpìnì ni wọ́n dálé, ẹ máa jẹun bẹ̀, èèyàn 100, 200, ẹ máa ṣiṣẹ́ bẹ̀, kò ní í ṣe yẹn. Ọwọ́ ibi tí wọ́n ti pariwo Allahu Akbar, ibẹ̀ ni ọlọ́ọ̀ náwó sí. Àwọn tí wọ́n fi Allahu Akbar dúnbú èèyàn, ibẹ̀ ni ó lọ náwó sí. Tẹ̀síwájú.
وتأكلون التراث أكلا لما.
Takuluna turasa akila lama, owó òlu, owó ọmọ òrukàn, owó òlu, takuluna turasa akila lama, yóò kó jẹ nípò pé ta ni ó mú òun yóò máa kó.
وتحبون المال حبا جما.
Ẹni ọmọ wọn kọ́ fẹ́ràn Ọlọ́run, kọ́ fẹ́ràn Ọlọ́run, owó ló fẹ́ràn, owó lọ́lọ́run ọba rẹ̀. Ó lè gbàgbọ́ pé pẹ̀lú owó òun lè wó kàbà. Ó gbàgbọ́ pé pẹ̀lú owó lè sọ pé kọ́lọ́run ó kú òní sánmà. Ẹ̀yin ọmọ àgbò pẹ́ ni Ọlọ́run ni kì í ṣẹni Ọlọ́run.
كلا.
كلا إذا دكت الأرض دكا دكا.
Ọlọ́run lọ́jọ́ pọ̀ tẹ̀mí Ọlọ́run tí màá mi ilẹ̀ tìtì tìtì tìtì.
وجاء ربك والملك صفا صفا.
Ìgbà Ọlọ́run tó àwọn màláìkà mi ní sáfù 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 sáfù.
وجيء يومئذ بجهنم.
Jahannam, Ọlọ́run lẹ́mi Ọlọ́run ó wà á dé wàjí à iná Jahannam ń bẹ́ ń jẹ́ Ọlọ́run ti láyé. Ẹ̀dá ń kọjá lára ẹ̀ kò lè jó wa nítorí pé kò tí ì tásìkò. Tó bá dásìkò yẹn, wàjí ayẹwo máa ilé ń bí Jahannam. Èmi Ọlọ́run wa lọ wọ́ Jahannam wá níbi tá a fi sí.
يومئذ يتذكر الإنسان.
وأنى له الذكرى.
Ìyẹn ní Quran 60 kí ló wà? Quran 68 verse 15. Níbòmí Quran ní wàlá tó tẹ́kùlà aláàfin mọ́ in. Ẹ má ṣe tẹ̀lé òpùrọ́ tí ó máa búra lórí irọ́. Wàlá tó tẹ́kùlà aláàfin mọ́ in.
كل حلاف مهين.
Àmọ́
هماز
masa ibi nàmí tí ó máa rìn ní òfófó kiri ládùúgbò, yóò máa rìn ní òfófó kiri.
مناع للخير.
Tọ́ba rẹ̀ ní Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ fún adẹ̀ blọ́ọ̀kù ẹ̀.
معتد.
Mùtẹ́jìn mùtẹ́jìn, àkùránì ní onímú gíga, mùtẹ́jìn ẹlẹ́sẹ̀ tó pọ̀, àdíìmí ẹlẹ́sẹ̀ tó pọ̀ rẹpẹtẹ, táyé rò pé èèyàn rè
عتل بعد ذلك زنيم.
Tó bá wá rí bẹ́ẹ̀, ìran Yorùbá, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá bá wa tún ṣe o. Inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma bi
أنفسهم.
Ọlọ́run ní mi ní change ti ń bẹ̀lẹ́ mi ẹnìkan, ó dìgbà tẹ́ ẹ bá etí condition tẹ́ ẹ wà láyé, èmi Ọlọ́run ò ní change ẹ̀, ó dìgbà tẹ́ ẹ bá tó change ti ń bẹ̀lẹ́ mi ni. Ẹ jẹ́ á change ẹ̀mí wa, ẹ jẹ́ á mọ religion and politics. Politics of religion bẹ lọ́tọ̀. Mọ̀jẹ̀ wọn fi ọmọ ìyá ni wá gbé ọmọ ra kan fi wá dáná sunlẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á ṣọ́ra dáadáa. Ẹ wá rí i lápá kejì, ànígùn mi ní í ṣe wá Fúlàní ni.
Fúlàní ni.
Fúlàní ló ń ṣe wá gùn mí mọ́ ni.
Gùnmí mọ̀ ní.
Ẹ wá jẹ́ ká yẹra wò ká dìde.
Ká dìde.
Ọlọ́run ó dojú tàlábò.
Tàlábòsí ká lè rojú sílé ayé àwa. Ká lè rojú sílé ayé àwa. Ká lè rojú sílé ayé àwa o. Ká lè rojú sílé ayé àwa. Ká lè rojú sílé ayé àwa.
Àwọn bàbá wa náà máa ń dá wákà kan. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ojú gbà mí ti fún yín. Wọn ní àníbọ́lọ́hún bá sọlá rẹ̀ bó bá ṣe fẹ́.
Bó bá ṣe fẹ́.
Bí ó bá jẹ́ ti ká dára sí jẹ́ tẹ̀sán. Ọlọ́run bá rojọ́ rẹ̀ yóò jàre.
Bọ́lá ń bá rojọ́ rẹ̀ yóò jàre. Bọ́lá ń bá rojọ́ rẹ̀ yóò jàre
Kò síbi tẹ́lẹ̀ ó ti lè l'accident láyé. Accident ń ṣẹlẹ̀ ní Amẹ́ríkà, ń ṣẹlẹ̀ ní UK, ń ṣẹlẹ̀ everywhere. Àmọ́ àwọn nǹkan kan bẹ tí ó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà tí ìran Haúsá bá sọ pé àwọn ní Dangote tó jẹ́ global figure, ọmọ Yorùbá tó jẹ́ global figure tó nǹkan nínú global figure ọmọ Yorùbá, ọmọ Nàìjíríà ní Anthony Joshua wa. Global figure, kì í ṣe African figure, ó kọjá African figure tí Dangote jẹ́. Global figure, gbogbo ayé ni wọ́n mọ Anthony Joshua. Bó ṣe wá tóbi tó náà láyẹn, ó tó wá nífẹ̀ẹ́ ilé ẹ̀, ó nífẹ̀ẹ́ ìran ẹ̀, ó ń wá Nàìjíríà, ó wá ń sọ̀lídé, ó wá ń sọdún, ó wá kàgbákò níbi tí ò ti yẹ.
Allah.
Ah, mélòó orú Anthony Joshua ni ó tún fẹ́ wálé bàbá yìí ọ̀nà bóò làwọn èèyàn ò sí ní máa dá lẹ́bi pọ́lọ̀ mọ́ ìbá ní ọmọ lọ Nàìjíríà. Ìjọba, ojú ń gbà wá tì, ẹ dìde kó tó di ìjọ tọ́lọ̀ wọ́n bí yín léèrè. Accident lè ṣẹlẹ̀ anywhere, agreed. Àmọ́ o, Ìbàdàn sí Èkó bíi 140 kilometre, ọ̀nà tí ò ní pé tó bá dé àwọn ìlú nílé nílùú òyìnbó, even nígboro, àwọn ibi tó gbọdọ̀ park sí wa, ká tó wá sọ
Highway.
Highway, ká tó sọ highway, àwọn ibi tó gbọdọ̀ park sí ọ wà. Wọ́n ní tírélà kan lọ park ní mọ́tò kan ní ẹjọ́ dojú kọra wọn, lọ́ba di gbàgbós, èèyàn mẹ́ta bá fayé lẹ́lẹ́kan náà ní lẹ́ni tó ti travel káàkiri gbogbo ayé. Ẹ dákun, kí ló burú bẹ́ẹ̀ kíjọba ó ní àwọn tí ó mọ monitor gbogbo àwọn highway wa? Mo wà nínú mọ́tò ńjọ́ kan, mo ń ti state kan padà sí Mẹ́kà lọ́dún náà lọ́hùn. Alẹ́ ni mọ́tò gbèmí etí mo wí ìdílé lọ́dún 14, kì í sọ̀rọ̀ sí ni mọ́tò bá bàjẹ́ lálẹ́. Nígbà mọ́tò bàjẹ́, táyà mọ́tò yẹn fọ́, ó débi extra tire, extra tire náà ti jò. Ìran Lárúbáwá kò sí tí bà wọ́n lẹ́rù. Lójú ẹsẹ̀ ló tẹ́ nílò ti fẹ̀yìn lélẹ̀. Ó ní bí Ọlọ́run ti láti lo òní nì, àfi tí àwọn security bàbá wa ń bẹ̀. Ẹ̀rù ń bà wá ti Nàìjíríà pé a nínú gbọ́mbì, ó ní kò sí tí ó mẹ́ni kankan, inú ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run táwa wà ní. Kò tó ìṣẹ́jú 10 àti àwọn security ti sight ẹ̀ lórí kámẹ́rà. Bí wọ́n ṣe bá wa ń bẹ̀ àwọn ní ẹ bá tú táyà, àti oríṣiríṣi táyà ní bẹ nínú mọ́tò wọn. Wọ́n wá gbé táyà kan jáde, wọ́n bá dè má ẹsẹ̀ mọ́tò, wọ́n ní kó máa gbé àwọn èèyàn lọ. Wọ́n kàn gbàgbé mọ́tò ẹ̀ kó wá yọjú sọ́fíìsì àwọn. Wọ́n dẹ̀ kọ̀wé kan lé lọ́wọ́ tí ó máa fi hàn gbogbo ẹni tó bá dá dúró. Ètò mi pé yóò sanwó táyà yẹn, àmọ́ wọ́n ti kọ́kọ́ ràn lọ́wọ́, ó ti kúrò nínú danger. Gbogbo wa ti kúrò nínú danger. À ń dúpẹ́ fọlọ́ tá a fi dé ìlú Mákà lọ́dún náà ni. Sẹ́lú ẹ̀ wà ní Nàìjíríà lálẹ́ tí mọ́tò bá bàjẹ́, tí mọ́tò ọlọ́pàá bá park pẹ́rẹ́, ó kálukú amórílégbó ni. Torí àjọ ọlọ́pàá mọ̀ yàtọ̀ sáwọn ọmọ Boko Haram mọ́. Gbogbo ẹ̀ ti jẹjú pọ̀ mọ́ra wọn. Kí ọ̀nà Lagos Expressway kó mọ̀ sí nínú ọ̀nà tẹ́ ẹ̀ máa wé àwọn tírélà tí ń kó ẹrù bọ̀ láti wharf. Gbogbo òlú tó lajú lágbàáyé, tírélà kọjá lórí kíní omi òkè ni ó wà. Bí tírélà yẹn bá ti kọjá lábẹ́ báyìí, ó ti mọ tó weight, ó ti mọ̀ pé yóò bá ojú ọ̀nà yẹn jẹ́, wọn ní jẹ́ kó lọ. Tàtó ni Joshua tó ṣẹlẹ̀ la fi gbáriwo. Millions èèyàn ti kú lọ́nà Ìbàdàn Lagos Expressway tẹ́nìkan ò gbáriwo lórí accident tí ò need, tí ò need. Ẹ rọjọ́ wájú Ọlọ́run. Lagos Ìbàdàn Expressway kó mọ̀ ní hospital kan tára yóò fọkànbalẹ̀ sí pé tó bá dá gbá lójú ọ̀nà hospital yìí, kò sí tán lè tọ́jú mẹ́. Kò sí, kò sí hospital gidi wo ká fi Lagos Ìbàdàn sílẹ̀, gbogbo Nàìjíríà, hospital gidi wo ló wà? Ẹ̀yin tẹ̀ ń bẹ́ ìjọba, ṣé dandan ni kí gbogbo yọ lọ kú sí London ni? Buhari kú sí London, àwọn tó síwájú ẹ̀ náà kú sí London, èyí tí ò kú sí London kú sí Amẹ́ríkà. Ojú ọgbà wa tì kẹ́nìkan tiẹ̀ díjú mọ́ni kó sọ hospital ẹyọ kan ẹyọ kan tí gbogbo àgbáyé náà ọmọ wa bẹ̀ wá gbà tọ́jú. Ẹ̀yin ọmọ rò pé ní visa lọ, ẹ máa wò pé gbogbo yín ní private jet, ẹ ń ṣera yín. Níjọ́ ọlọ́wọ́ bá mú yín, ibi ó ti kì í mọ́lẹ̀ yẹn, ẹ ti bọ́ ọ̀dọ̀ Ọlọ́run kó tó bá wọn gbẹ̀yìn dé airport. Time déédéé time tí wọ́n fi gbé yín dé hospital làṣàrà ìlú òfin ilẹ̀ fún yín. Bí ó bá ti wá sí hospital, ibẹ̀ náà ni ó pa yín sí. Omi ó kù sẹ́nu ọ̀nà plane nínú yín lè tẹ̀ ń bá bọ̀ yìí. Ẹ̀yin rádaràda jágbajàgba tẹ̀ ń ṣèjọba lé a lórí látàyè ego wọ́n ìka ògbé kan bí òwú jàǹgó. Ẹni ẹlẹ́ni kíá ó ti fò, ó ti gbéra ẹ̀ lọ London torí pé wọ́n trust the medical facility Nigeria.
Ẹ lọ wo UK, àwọn dókítà tó pọ̀ jù ńbẹ̀, nọ́ọ̀sì tó pọ̀ jù ńbẹ̀. Ẹ lọ wo Amẹ́ríkà, nọ́ọ̀sì tó pọ̀ jù ńbẹ̀. Ẹ lọ wo Japan, ẹ lọ wo Russia, ẹ lọ wo everywhere. Ọmọ Nàìjíríà ló pọ̀ jù ní àwọn tí wọ́n ń tọ́jú àwọn èèyàn káàkiri àgbáyé. Mo gbọ́ ti ọ̀kan nínú àwọn olóṣèlú wa tán ló lọ Germany, ọlọ́gbà tọ́jú. Ó wá ń retí pé òyìnbó ni ó tọ́jú òun. Ẹnì yẹn wá ń sọ fún pọ́mọ Nàìjíríà lò pé kílẹ̀ wá wá bíbá. Ó lóun wá gbà tọ́jú ni. Á bẹ̀tẹ̀ owó tẹ̀ ẹ kó jẹ ìdajì ẹ ti kọ́ déédéé hospital tẹ̀ ẹ tẹ̀sẹ̀ wá dààmú wá bíbá yìí náà. Òun ka iṣu yìí, òun mọ̀ yín dáadáa. Ṣé bá ṣe máa báyé lọ ní? Àwọn kan bẹ lókè, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Àwọn kan bẹ nílẹ̀, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Àwọn kan bẹ lókè, wọ́n ń tàbọn.
Wọ́n ń tàbọn.
Àwọn kan bẹ nílẹ̀, wọ́n ń tàbọn.
Wọ́n ń yìnbọn.
Àwọn òkúkú lọ́tà lọ́wọ́ bẹ́ẹ̀ lẹ́ẹ̀bọn.
Lẹ́ẹ̀bọn.
Láyé wá ìjọ ọba ẹ̀dá.
Ọba ẹ̀dá.
Ọlọ́run pẹ̀tù sí wọn lọ́kàn. Káyé mi ká lè rojú
Sádìní Olúwa mi. Ká lè rojú sádìní Olúwa mi. Ká lè rojú sádìní Olúwa mi o. Ká lè rojú sádìní Olúwa mi. Ká lè rojú sádìní Olúwa mi.
President Tinubu, kudos to you. Bó tiẹ̀ lè tara ọmọ president lọ kí Anthony Joshua lọ́sípítù rẹ̀, ó jókòó lẹ́gbẹ̀ẹ́. Ah, ẹ mà bá wa jọ. In fact, ẹ kó ìtìjú díẹ̀ kó lára wa pẹ̀lú tẹ́ ẹ lọ́dánwò yẹn. Ẹ̀yin náà ò ní kúkú ẹ̀sìn. Àwọn ọmọ yẹn dàgbà, wọ́n darúgbó. Àmọ́ ẹ dákun, bàbá wa president, àwọn ibi tó hospital tó dáa jù, ẹ má jẹ́ àtúgbọ́ pẹ́yìn náà gbà àwòsàn lẹ̀ nílùú òyìnbó wọn. Ẹ̀sìn kan kó yanjú, ẹ̀sìn kan kárí yẹn lò. Ẹ wá rí i níparí. Pẹ̀lú ògo Ọlọ́run, láti 1st January, new tax law ó bẹ̀rẹ̀ ní Nàìjíríà. Ìjọba ó máa gba owó orí lódodo bá ṣe ń gbà ní gbogbo òlú tó lajú láyé nù. Àmọ́ President Tinubu, ẹ tuntun yẹ̀ wò, ẹ jẹ́ kó dẹ̀ láti bẹ̀rẹ̀, kó má lọ le. Ẹrù subsidy epo ó sì wà lórí àwọn èèyàn dì sí. Although téèyàn bá ka kínní yẹn, èèyàn rí i pé kò kan àwọn tálíkà, àwọn olówó lọ́kàn jù. Àmọ́ olówó tí ń ṣe business náà, ara tálíkà náà ni ó ti yọ. Ẹ ṣe dẹ́ẹ̀dẹ́, kò sí ní tó burú nínú ìgbésẹ̀ yẹn, ìgbésẹ̀ tó dáa ni. Pàápàá jùlọ ẹni tẹ́ ẹ fi so lórí ẹ̀, wàláì, ẹni tó ṣe é fọkàn tán ni, ẹni tó wà trustworthy, ẹni tó ní ìgbọ́kànlé nínú Ọlọ́run, ẹni tí kò handle nǹkan rí kó fail, òní Chief Joseph Tegbe. Ó ṣe é fọkàn balẹ̀ sí dáadáa. Àmọ́ béèyàn ṣe lè wọ́ ọgbọ́n tó bá kó ọwọ́ ọmọ Nàìjíríà, la hawla wala quwwata. Gbogbo ẹni tí ò ní tax, pàápàá jùlọ àwọn tí wọ́n máa bá wọn ṣiṣẹ́, bó ni wọn ò ṣe ní sọ di jẹunjẹun, bó ni ò ṣe ní di pẹ́ni tó yẹ kó san ₦10 yọ ọmọ àmọ́ gba ₦1 lọ́wọ́ ẹ̀, àmọ́ fọwọ́ pa lórí. Gbogbo yẹn ni kí ọ̀gá wa Joseph Togo, Joseph Tegbe kan bá a fojú sí dáadáa. Onílàákàyè púpọ̀ ní Joseph Tegbe, ẹni àánú Ọlọ́ọ̀ni, ẹni àmì òróró Ọlọ́ọ̀ni. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kí sẹ́yìn òyì kó yíwọ́ lágbàgà. Sábàbí àgbéga lọ àgbéga míì lọ́lọ́run á ṣe fún Joseph Tegbe lábàríkà Quran. President, ẹ mójútó ọ̀rọ̀ tax reform yìí. Ọmọ Nàìjíríà burú gan-an, wọn ẹgbẹ́ sọ̀sán dòwò ìsìnlẹ̀ àmàrí tí wọ́n máa send àwọn app oríṣiríṣi apply tó o bá ti fẹ́ ní kinní kan, òǹkàlùkù ọmọ wọ gbèsè. Bóòlù ìṣẹ̀lẹ̀ yóò ṣe ní di táwọn èèyàn ní kówó báńkì mọ́, tí wọ́n tún máa lọ kó cash wọlé, tó lè bá dẹ̀ ti mọ̀ yìí pé wọ́n ń kó cash wọlé, àwọn ọba ò ní jìnnà bẹ́ẹ̀. Gbogbo nǹkan wọ̀nyí ni kí wọ́n bá mójútó dáadáa. Àmọ́ lẹ́ẹ̀kan sí i, pẹ̀lú Chief Joseph Tegbe, wàláì, kí ọmọ Nàìjíríà ó lọ sùn kán máa hàn ọ̀run ni. Nítorí náà, níparí, ọmọ akéwẹ̀rù ìtò.
Orí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Yéé, ọmọ akéwẹ̀rù ìtò.
Orí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà.
Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rẹ̀ nítorí ọ̀la. Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù.
Ẹ bá lè ṣe wa dòwò pọ̀.
Ẹ bá
A ní acres tó pọ̀, thousands, hundred acres tó ṣe fi kọ́lé iṣẹ́, tó ṣe fi ṣe farmland, àní káàkiri. Ilé àti ilẹ̀ táwọn èèyàn fẹ́ tà, ebi ń para àlùfà. Àwọn èèyàn sì dáléjọ dáléjọ, afẹ́ ta ilé, afẹ́ ta ilé, afẹ́ ta ilé yìí. Àwọn tí ó ra ní òtó nǹkan, ẹni tí ó tà lọ́pọ̀. Ara oúnjẹ làwọn èèyàn fún ní priority. Kọ́nà ó sànù wá Nàìjíríà ni. Ẹ bá lè ṣe wá dòwò pọ̀. Àjì 2026, a sì tún láàyè tá a lè rún ẹ̀yìn èèyàn mọ́. Ẹ kàn sí wa fún àjì 2026, Umrah Ramadan 2026. Ẹ tẹ̀lé lè ṣe wa, àjọ wa ń bẹ̀ ní pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni ń wọ́pọ̀, ẹni ń wáyà, ẹ message wa lórí WhatsApp number wa. London ní gbogbo UK, gbogbo US, gbogbo America, Arabian country, African country, Nigeria, ibi ọwà náà lọ́kọ àtìyàwó ẹ̀ wà. Ọlọ́run ó tẹ̀ pèsè ẹ̀ fún ẹ. 08057818180. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ sponsor wá sínú Ramadan, àsìkò tẹ́ kọ́ lọ́n fà lóde yìí o. Ẹ dìde bẹ́ẹ̀ ṣe máa ń dìde. Ẹnìkan péré kọ́ ló mọ sponsor wá sí wa o. Àwọn tó mọ sponsor wá sí wa máa ń tóbi oríṣi mẹ́jọ. Kì í ṣẹnìkan o, kì í ṣẹnìkan o. Ẹ dìde láti wá dá sí tọlọ́hún bẹ́ẹ̀ ṣe máa ń dá sí. Ẹ̀yin tẹ́ ti pè wá, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ máa ń pè wá fún wá sí lọ́dọọdún, ẹ rí i pé lọ́dún yìí mi ò kí ń sábà gbé call. Òótọ́ ni, àkọ́kọ́ mo ti busy, ìkejì call yẹn ti di, ó ti di dáadáa ká mọ̀ wí nǹkan mi láwọn nǹkan téèyàn ọmọ gbọ́. Tó bá rí bẹ́ẹ̀, ẹ máa message. Ẹ̀yin tẹ́ máa ń pè wá sórí fún lecture, ẹ máa message lórí WhatsApp, a máa reply yẹn tá a bá rí i pé ètò yẹ ká reply ni. Ẹ mọ́ ọmọ yín wá sí school wa àti ilé kéwu wa. Ọlọ́run bá tọ́jú gbogbo àwọn ọmọ náà àgbà wa náà. 08057818180.